Ṣé Yorùbá ò lè lẹ́gbẹ́ òṣèlú tiwọn ni? Níbi tọ́rọ̀ ń lọ yìí, tá a bá sì fẹ́ jọba ẹlẹ́kùnjẹkùn tá à ń tẹnu mọ́, ó dà bíi pé ìgbésẹ̀ àkọ́kọ́ tá ó gbé ní láti lẹ́gbẹ́ òṣèlú tí yóò jẹ́ ti Yorùbá pọ́ńbélé. Ohun tó ṣẹlẹ̀ lọ́dún 1951 títí dọdún 1966 nìyí, nígbà táwọn ẹkùn ńlá ńlá mẹ́tẹ̀ẹ̀ta tó wà lórílẹ̀‐èdè yìí lẹ́gbẹ́ òṣèlú tiwọn. Àwọn Haúsá-Fúlàní ni wọ́n lẹ́gbẹ́ NPC, ìyẹn Northern Peoples Congress, lábẹ́ alága wọn Sardauna Ahmadu Bello. Àwọn Ibo ni wọ́n lẹ́gbẹ́ NCNC, National Convention of Nigerian Citizens, lábẹ́ olórí wọn Nnamdi Azikiwe. Àwọn Yorùbá ni wọ́n lẹ́gbẹ́ Action Group lábẹ́ aláṣẹ wọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ohun tó hàn ńgbà náà ni pé gbogbo ìbò yòówù tí wọ́n bá dì nílẹ̀ Haúsá, NPC ni yóò mú. Tí wọ́n bá sì dìbò yòówù nílẹ̀ Ibo, NCNC ni yóò mú. Ìbò tí wọ́n bá dì nílẹ̀ Yorùbá pàápàá, AG ló ní í. Bóun gbogbo sì ṣe wà ńgbà náà nìyí. Èyí ló fà á tó fi jẹ́ ní gbogbo ìgbà náà, Yorùbá pọ́ńbélé ló ń ṣèjọba ẹkùn wọn, Haúsá ló ń ṣèjọba ẹkùn tirẹ̀, Ibo náà ló sì ń ṣèjọba wọn. Ṣùgbọ́n àwọn kan gbógun, àwọn Yorùbá ló pọ̀ nínú wọn o. Àwọn Yorùbá tí wọ́n fẹ́ẹ́ bá Haúsá-Fúlàní lọ, nítorí àwọn Haúsá yìí ló wà níjọba àpapọ̀. Àwọn Yorùbá yìí ní kò sí bíjọba ẹlẹ́kùnjẹkùn ṣe lè táwọn lọ́rùn, káwọn lọ sí national ló lè dáa. National tí wọ́n ń sọ yìí ni pé káwọn lọ́ọ́ bá Fúlàní ṣe, kí Fúlàní lè fún wọn lágbára. Bí wọ́n ti ṣe ńgbà náà tí wọ́n darapọ̀ máwọn Sardauna nìyí. Ṣùgbọ́n nígbẹ̀yìn, òfo ni wọ́n mú padà bọ̀, kò sóríire kan tó tibẹ̀ jáde. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ṣe lọ́dún 1979 nígbà tí NPN múlẹ̀ Haúsá, tí UPN múlẹ̀ Yorùbá, tí NPP sì múlẹ̀ Ibo, táwọn ẹgbẹ́ kéékèèké mí-ín sì mú ìpínlẹ̀ kan tàbí méjì. Àwọn Yorùbá kan náà ni wọ́n tún dìde tí wọ́n ní national làwọn ń lọ. Ó yẹ káwọn bá Shagari ṣe ni, táwọn bá bá Shagari ṣe, àwọn ò lè jẹun national. Nígbẹ̀yìn, àdánù àtòfò ni wọ́n bá bọ̀ ńbẹ̀, wọn ò rí kinní kan mú. Níbẹ̀rẹ̀ ètò òṣèlú eléyìí náà, tóun gbogbo ti ń dára, tí Yorùbá sì ti nípìnlẹ̀ tiẹ̀, tó jẹ́ kìkìdá AD ló níjọba, àwọn kan náà wọ́n lù fọ́, wọn láwọn ń lọ sí national, àwọn sáfẹ́ẹ́ bá Fúlàní ṣe dandan. Ìgbẹ̀yìn ẹ̀ náà la dé yìí o. Ibi tó fẹ́ẹ́ gbẹ̀yìn sí náà la wà yìí, níbi táwọn Haúsá ó ti gba gbogbo agbára orílẹ̀‐èdè yìí lọ́wọ́ àwọn ẹ̀yà tó kù, tí wọ́n ó sì sọra wọn di baba lé gbogbo wa lórí. Ṣùgbọ́n a kò lè bá wọn wí o. Àwọn èèyàn wa tí wọ́n ń bá àwọn aṣáájú wọn jà náà ni wọ́n ń gbára wọn lọ́ọ́ bá wọn. Níbẹ̀rẹ̀, àwọn Akíntola pẹ̀lú àwọn alátìlẹyìn ẹ̀ ni wọ́n láwólọ́wọ̀ ò dáa, káwọn lọ́ọ́ bá àwọn Sardauna ló lè ṣàǹfààní fáwọn. Kínní náà ò já sáǹfààní, àdánù gidi ló mú balẹ̀ Yorùbá. Ní 1979, àwọn Adisa Akinlóye, Richard Akinjide àtàwọn ọba àlàyé kan ni wọ́n ní Awólọ́wọ̀ ò tún dára, wọ́n sì bá wọn Shagari lọ. Wọ́n níbẹ̀ làwọn ò ti ráǹfààní gidi. Nígbẹ̀yìn, ìpayínkeke ni wọ́n mú bọ̀ látibẹ̀. Lásìkò yìí náà, àwọn Tinubu ni wọ́n láwọn Adésànyà àtàdébànjọ ò dára, pàfẹ́nifẹ́re tó gbé wọn wọlé ò wúlò mọ́, páfi káwọn báwọn Fúlàní ṣe. Tóò, ibi tẹ́lẹ̀ yìí náà já sí la wà lẹ́nu ẹ̀ yìí o. Ìbéèrè ni pé níjọ́ wo ni Yorùbá fẹ́ẹ́ bọ́ lóko ẹrú tá à ń kọrùn ara wa sí yìí? Bá a bá ń lọ báyìí, ṣé Yorùbá lè bọ́nú ẹ̀ ṣá? Nǹkan máa ń bàjẹ́ sí i ni. Ṣùgbọ́n ọ̀nà kan wà tá a fi lè bọ́ ọ. Ọ̀nà náà ni kí Yorùbá lẹ́gbẹ́ òṣèlú tiwọn, ẹgbẹ́ tí ó gbajúmọ̀ láàrin ọmọ Yorùbá, tó jẹ́ Yorùbá ní òní. Báwọn ẹ̀yà míín bá fẹ́ẹ́ máa darapọ̀ mọ́ wa, kò ṣe kinní kan. Ṣebí ACN ló wà tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn Fúlàní táwọn Tinubu wọ́n ti gbẹgbẹ́ náà báyìí o, kò sì sóhun tẹ́nìkan lè ṣe sí i. Tá a bá lẹ́gbẹ́ òṣèlú tiwa, a ó padà sáyé ìjọba ẹlẹ́kùnjẹkùn àtijọ́. Ohun tó sì dára ńbẹ̀ ni pé wọn ò lè ṣèjọba àpapọ̀ tí wọn ò bá pè wá sí i. Ẹgbẹ́ yòówù tó bá wọlé.
Ó di dandan fún un láti bẹ́gbẹ́ òṣèlú tiwa ṣàṣepọ̀ kí wọ́n lè níye èèyàn tó tó láti ṣèjọba àpapọ̀. Ṣé Yorùbá ò lè lẹ́gbẹ́ òṣèlú tiwọn ni? Àbí bá ò ṣe máa bá nǹkan burúkú yìí lọ rèé? Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.